Lè sọ torí èdè tí mò ń sọ òye yín. Tí bá fi Ghana sọ̀rọ̀, èdè Ghana, gbogbo báwo bí lábàá máa wò mí pé kí ni ẹni pásọ̀ yìí sọ àìsọ ẹlòmíà kan jó àdìdì àmọ́ lọ sílé pé kí ni pásọ̀ yìí sọ, torí èdè tí mò ń sọ kò yé. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi èdè Yorùbá tàbí òyìnbó tí mo fi sọ̀rọ̀, á yé wa torí pé a gbọ́ Yorùbá, a sì gbọ́ òyìnbó. Bákan náà, èdè ìgbéyàwó wà tí a ní láti ní òye rẹ̀. Tó o bá ti ní èdè ìgbéyàwó, ìgbéyàwó yẹn á ní ìṣòro. Jésù níṣòro pẹ̀lú àwọn Farisí torí pé wọ́n ò gbọ́ èdè rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtaya jọ ń gbé papọ̀, wọ́n ò gbọ́ èdè ara wọn. Understanding the language of marriage. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ àtaya ń gbé pọ̀, ṣùgbọ́n wọn ò gbọ́ èdè ara wọn yé. Bíbélì sọ níwèé Ámósì orí 3 ẹsẹ̀ 3. Ó ní ìjẹ́ ènìyàn méjì lè rìn papọ̀ bí kìí ṣe pé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan? Tàbá ní ká tún gbé sí ọ̀tún, ká gbé sósì, tá à ń pè ní paraphrase lóyìnbó. Ìyẹn ni pé can two work together except they understand their language, each other language? Ìyẹn ni pé sẹ́yìn méjì lè rìn pọ̀ láì ṣe pé wọ́n ní òye èdè ara wọn? Tó o bá bímọ nísìnyí tó ń sọ Yorùbá, tó ọmọ ẹ dàgbà tó ń sọ Ìgbò, kí ló máa pẹ́ ọmọ yẹn? Ní ìgbóhùn wa o. Ó bí ọmọ Yorùbá ni ọ́, Yorùbá lọkọ, Yorùbá níyàwó, gbàtọ́ ọmọ ẹ dàgbà, Ìgbò ló ń sọ jáde lẹ́nu, kí ni wọ́n máa pẹ́ ọmọ yẹn? Ọmọ àlè tó ní PhD. Ìtumọ̀ rẹ̀ ni pé èdè rẹ̀ kò jọ ti ìdílé tó bí sáyé. Tí o bá ti ní òye èdè ìgbéyàwó, so wàhálà sùúrùtù yóò máa ṣẹlẹ̀ ní ìgbéyàwó yẹn o. Náà olójé ká fẹ́ gbé ohun tí a pè ní níní òye èdè ìgbéyàwó, understanding the language of marriage. Ẹ jẹ́ ká wá wò lẹ́yọ kọ̀ọ̀kan. Number one, the language of God's factor. God's factor. Èdè níní Ọlọ́run nínú ìgbéyàwó yẹn. Àkọ́kọ́ nìyẹn. Ìdílé tó bá máa kalẹ̀, wọn ò gbọdọ̀ fọlọ́run ṣeré. Tí ìdílé rẹ bá dúró lórí nǹkan tá a fojú rí, mo fẹ́ ẹni yẹn torí pé ó ní mọ́tò, mo fẹ́ torí pé ó ní ọkọ̀, ó ní onílé, mo fẹ́ torí pé ó ní owó lọ́wọ́. À tí nǹkan bá ṣẹlẹ̀, tí wọ́n bá da dúró mi iṣẹ́, tó ta mọ́tò jẹun, tó ta lé jẹun, tó dúró. Ṣùgbọ́n tí ìdílé rẹ bá dúró lórí Jésù, tí ìjì bá dé, tí ìpèníjà bá dé, ilé rẹ̀ á dúró ṣanṣan torí pé orí Jésù ló dúró lé lórí. Olórí ẹ̀kọ́ wípé Jésù ní Balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká bẹ̀rù. Jésù ní Balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́wọ́ ọkọ̀. Bó ti wù kí Pamọ́ fọlọ́run mọ́. Má fi ìdílé rẹ pamọ́ fọlọ́run mọ́, torí pé Ọlọ́run nìkan ló lè gbé ìdílé rẹ ró. Ènìyàn ò lè gbé ró. Iṣẹ́ tó ń ṣe ò lè gbé ìdílé rẹ ró. Ọgbọ́n orí rẹ ò lè gbé ìdílé rẹ ró. Torí náà, number one language tí ìdílé rẹ nílò ni mo pè ní God's factor. Ìyẹn ni pé níní Ọlọ́run nínú ìdílé rẹ. God's factor. Number two, understanding the language of living and cleaving. Ọ̀rọ̀ méjì. Living and cleaving. Níní òye èdè fífi sílẹ̀ láti darapọ̀. Àwọn nǹkan kan wà tí ìgbéyàwó gbọdọ̀ gbà lọ́wọ́ rẹ dànù. Tó o bá fi àwọn nǹkan kan lẹ̀ tó o dìrọ̀ mọ́ wọnú ìgbéyàwó, yóò ṣàkóbá fúnlé rẹ̀. Living and cleaving. O ti marry, àwọn singles lọ́rẹ́ rẹ. Mọ́mọ́ mọ́ gbàgbé o, o ti ń gbẹ́ kòtò ìparun fún ìdílé rẹ nìyẹn o. Torí pé ó ní pé báyìí náà, ọkùnrin yóò fi bàbá rẹ̀ lẹ̀, yóò fi ìyá rẹ̀ lẹ̀, yóò darapọ̀ mọ́ ìyàwó rẹ̀. Genesis chapter 2 verse 24. Wọ́n sì di ara kan. Ètò tó pé tó bá ti marry, àwọn nǹkan kan wà tó ní láti jọ̀wọ́ rẹ̀ lẹ̀. Àwọn party kan wà tó máa ń lọ tó ò gbọdọ̀ lọ́wọ́ tó bá ti marry. Àwọn aṣọ kan wà tó máa ń wọ̀ tó ò gbọdọ̀ wọ̀ tó bá ti marry. Àwọn ọ̀rẹ́ kan wà tó ń kó tẹ́jọ́ jẹ pepper soup káàkiri tó ò gbọdọ̀ kó mọ́ tó o bá ti marry. Living and cleaving. Èdè yẹn ò yé wa o. Arábìnrin kan ló jẹ́wọ́ lórí rédíò, ó ní ẹgbàá òun. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tó ń finú tọ̀. Bọ́kọ̀ bá fún un ní 10,000 ṣe bẹ̀, wọ́n á ní wo 10,000 ló fún un tó láti ṣe bẹ̀. Tó bá ti fẹ́ ṣe bẹ̀ tán, wọ́n á pe ọ̀rẹ́ máa bọ̀ wá jẹun. Ọ̀rẹ́ máa jẹ́nu ọbẹ̀, á tún gbé lọlé. Ó wá lọ́rẹ́ ń sọ fún un wípé ọkọ rẹ mọ̀ náà ṣe o tó ń tọ́jú rẹ bí eléyìí. Kí lọ̀rẹ́ ṣe ni pé ọ̀rẹ́ lọ sílé lóògùn, ó lọ sọ oògùn sí ọkọ ọ̀rẹ́ pé kọ́kọ́ ọ̀rẹ́ máa nífẹ̀ẹ́ òun tipátipá, kó wá kórìíra ọ̀rẹ́ òun bí eégbọn. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, ọkọ bá kórìíra rẹ̀ bí ìgbẹ́ lórí lójú ọkọ. Ọ̀rẹ́ rẹ̀ lọ́kọ bá ń lé kiri. Ọkọ ra mọ́tò fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ bá kó wálé, wọ́n bá gbéyàwó ta. Kí ló fà á? Torí kó fẹ́ ọwọ́ ara ẹ̀ bàtà rẹ̀ jẹ́. Mẹ́ra bàtàrà mi ti, mẹ́ra gbóògùn ti rà mí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbógun ti rà èṣù kọ́. Tó o bá ti marry, àwọn kan wà tó gbọdọ̀ lọ. If you don't allow them to go, they will know your marriage. Living and cleaving. Some things must go for you to cleave. Àwọn nǹkan tó gbọdọ̀ kú òun ayé rẹ láti dìrọ̀ mọ́ ọkọ tàbí aya rẹ. Something must leave your life. You must detach yourself from some people. Àwọn tó o mọ̀ pé wọ́n, now let me tell you, ọ̀rẹ́ rẹ ó ti kọ́kọ́ lẹ̀, ó dálé mọ́ṣú ni. Tó o rò pé yóò gbàdúrà pé kí wọn náà bá dálé mọ́ṣú. Ah, má jẹ́ ìtàn àdúrà àkọ́kọ́ rẹ ni pé kí wọn náà ti kí ni o, kó o dálé mọ́ṣú dàbí mo ṣe dání. Torí náà, irú àwọn èèyàn bẹ́ẹ̀ kò yẹ kí wọ́n bá wọn rìn. Àwọn tí ò ní testimony, àwọn ọkọ̀ kan òkú kan bọ́ọ̀dù tọkọ bá sọ yẹ kan wọ́n sọ márùn. Ṣé irú àwọn yẹn lọ́rẹ́ rẹ? O ti fọwọ́ rẹ gbé ìgbéyàwó rẹ sínú sàárè o. Living and cleaving. Àwọn tí ò ní jẹ́ kó o rí ìdílé rẹ kó o rí mú lọ sọ́dọ̀ Ọlọ́run, tí ò ní jẹ́ kí ìdílé rẹ kó ní ìròyìn ayọ̀, tí ò ní jẹ́ kó ládùn, fi wọ́n lẹ̀ o, torí wọ́n lè ba tiẹ̀ jẹ́ o. Lórúkọ Jésù Kristi, gbogbo àsopọ̀ tí ò tọ́, k'Olúwa kó já dànù. Àmín ẹ kéré, mo ní k'Olúwa kó já dànù. Àwọn ọkọ̀ ojú omi tó ń gbé ìdílé rẹ lọ sí kú ẹ̀yìn, kó gbiná dànù. Àwọn ọkọ̀ ojú omi kan wà, friendship, ship náà ló parí ẹ̀. Relationship, ship náà ló parí ẹ̀. Mentorship, ship náà ló parí ẹ̀. Àwọn nǹkan yẹn tó o bá kíyè sára, wọ́n lè gbé ọ wọnú ìgbèkùn. They want to give you what will ruin your marriage. Torí àwọn náà ò ní ìdílé tó lè tọ́ka sí pé ìdílé lélẹ́yìí. O ní láti kíyè sára. Living And cleaving. Tó o bá ti di ọlọ́kọ nílé, tó o ti daláya, àwọn nǹkan kan wà tó o gbọdọ̀ fílẹ̀ tipátipá. Hallelujah o. Nígbà tó o ti marry, òǹdélé láago 8. Nobody question you. Sister ni ọ. Ní ìṣó ti marry, ó wà ní wọn délé láago 8 nígbà tó ti marry. Àwọn ọ̀rẹ́ sọ fún ọ pé kí ló dé, ṣé wọ́n nìkan ni agbọ́kọ̀ sórí ń tètè, kí ló ń wá lọ lé, jẹ́ ká sì máa járe ti kiri. Àwùjọ ọkùnrin o ti close níbi iṣẹ́ láago 4, wá lọ mutí. Ọlọ́run sọ pé àwọn nǹkan wà tó gbọdọ̀ fílẹ̀, leave those things. Cleaving and living, living and cleaving. Sọ pé ìdílé rẹ̀ á dàrú lórúkọ Jésù, ìdílé wa ò ní dàrú. Èdè kejì ni mo pè ní èdè living and cleaving. Want your marriage to be a happy marriage? There are things you must let go. Everybody say let go. Sọ fún pé jọ̀wọ́ rẹ lẹ̀. Sọ̀rọ̀ sọ pé jọ̀wọ́ rẹ lẹ̀. Ẹgbẹ́ kí lọ́kọ̀ kan ó ṣe, ẹgbẹ́ ọkọ̀ kan òkú kọ́ńbọ́ọ̀dù. Ẹgbẹ́ à ń ra aṣọ, à ń ra bàtà, ẹlòmíràn máa fi bàtà taṣọ ṣe competition. That ó gbọ́dọ̀ sínú ẹgbẹ́ yẹn mọ́. Torí pé wọ́n fẹ́ bọjọ́ ọ̀la rẹ jẹ́ ni. Number 3, the language of submission, submission, submission. Èdè jíjọ̀wọ́ ara rẹ sí ìtẹríba ọkọ rẹ. Hallelujah. Èdè kí mo pè é? Èdè jíjọ̀wọ́ ara rẹ sí ìtẹríba ọkọ rẹ. Náà gbọ́ mi yé. Éfésù orí 4 orí 5 ẹsẹ̀ 22. Ephesians chapter 5:22. Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fún ọkọ yín bíi sí tani, bíi sí ti Kristi. Ẹ sọ. Ẹ̀yin aya, ẹ máa tẹríba fún aya yín bíi sí tani. Sọ̀rọ̀ kéè. Wọ́n ti gbà yín kò lónìí ni. Bẹ́ẹ̀ fi sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin aya máa ṣe kí ni? Ọmọ yóò dìde ní sí o. Tí máa fi parí. Ẹ̀yin aya, ẹ máa tẹríba fún ọkọ yín bíi sí tani. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n máa wá síbí fún deliverance. Tí ìbànújẹ́ lómi dìde lórí okun yóò kúnlẹ̀.